Torí kókó èsì, ajẹ́pẹ́ sọ̀rọ̀ kan ti lé ẹ̀ka kókó èsì kan. Dáàbò ṣiṣẹ́ lórí ẹ̀.
Àwọn ọmọ ṣiṣẹ́ lórí ẹ̀.
Wọ́n náà sábà
Ọlọ́run táwọn ilé gbogbo wà.
Gbogbo àwọn tá a dá wọn lọ́wọ́ tó ń jà bàbá sí àdáwọ̀ bá yá fún wọn.
Bàbá ayá fi gbogbo àwọn adájọ́ gbọ́.
Bàbá wọn wà lọ́wọ́ bá a ti kú ẹ̀.
Bàbá ní bàbá ṣe púpọ̀ ẹ̀mí fún wa.
Bàbá ṣe kú ẹ̀.
Bàbá ìmọ̀ bá gbọ́ bá ṣe púpọ̀ ẹ̀mí fún wa.
Nígbà tí àwọn ọmọ
Àwọn ọmọ ìlú máa kà lọ́wọ́ lọ́wọ́ tó wa. Ọmọ tó táwa náà.
àwọn àgbàlagbà wọ́n bàjẹ́.
Ọmọ ìyá yà àgbàlagbà bàjẹ́.
Ìyá ìjọba jẹ́ mi ó kúrò.
Láàdé ìfẹ́ ìdájọ́ jẹ́ mi ó kù. Lálàáfíà ara. Ẹ máa bẹ kárakára. Yà á bẹ́ ìnàkà.
Wàhálà ọ̀bíkà.
Àmọ́lá àbárò ìyá ìláyé. Àtọ́wì ni ó mọ́ra owó àwọn ìrìnkà mẹ́rin. Yorùbá ní ìwà àbí àti ìdáwà máa. Wàlẹ́ ní kí ẹjọ́ yìí mí láàárín àlè màmá ní. Àbí àṣírí wọlé bá ní ìdáwà bí nígbà náà sí. Àwọn bá lè mẹ́rin ìyá ilé ní àmàlì àlá. Sátọ̀dé on the 13, ẹ pàdé bàbá wa Mufti ní Police College ní Mòlúdì wọn ní alẹ́ insha Allah ní Sátọ̀dé tí ń bọ̀ yìí náà ni. Sátọ̀dé tí ń bọ̀ yìí náà ni ní Police College ní Mòlúdì bàbá Mufti.
Tèmi mo yọ̀pọ̀ mẹ́ bẹ́ẹ̀ ẹ̀sẹ̀ tí ìkọ́sẹ̀ mi tó lójú tèmi lọ́wọ́ wá. Èyí kọ́sẹ̀ mi wá ju tèmi lọ ní tàbá àti bàbá mi ṣe.
Radiyallahu ta'ala anhu.
Èyí kọ́sẹ̀ mi tó lójú tèmi lọ ní ti bàbá ọba náà àti bàbá wa yìí wà nílùú. Níjẹ́ wá jẹ́. Wá ìpàdé mi ò ní àpàdé.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì á pàdé mi. Wọ́n bá wọ́n ní ìjọba wọ́n bá fẹ́ pọ̀. Àkàkà ẹ̀ wọ́n ń fúráìdì rẹ̀ ní ìwọ̀n fúráìdì. Ẹni tí yóò méjì ò lè fi sọ ìrẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ jọ́ òun tó sì sọ wọ́n á lè sọ lónìí. Àtúnṣe létí o.
Àtúnṣe létí.
Àmọ́ tí a bá pẹ́ sí máa ń jù. Ọlọ́run ti bẹ̀rẹ̀ láti wá. Ọlọ́run tó ní náà pè ní tútù báyìí.
على الذين يعملون السوء بجهالة.
Ọlọ́run ní kí ni ẹni tó sọ́rọ́ tó ṣe mistake kò sẹ́ni tí yóò lè ṣe mistake. Bí tàbá ti bá ìgbà kan, ọfà ìgbà kan kọlu ọ, àbọ̀fà ìgbà kan kọlu Ọlọ́run.
ثم يتوبون من قريب.
Ọlọ́run sún àyọ̀ gúnná.
من قريب.
Wọ́n á túbá lọ́pọ̀ rí bí àìpẹ́. Wọ́n ti ṣe mistake ló fi àforí tó tètè wá. Tútú bá ó fi dé bàbá ọ̀dọ́ dínà.
أولئك يتوب الله عليهم وكان الله عليما حكيما.
Ọlọ́run àwọn yóò lè lọ́ba tútú bá wọn. Eré ìyàwó kò ṣe tó dá.
وليست التوبة
Ṣé ṣàtúntò ọ̀bá tún?
على الذين يعملون السيئات حتى إذا حضر أحدهم الموت.
Túbọ̀ tí máa tí wọ́n ṣàṣìṣe, wọ́n wá ń ṣe lọ, wọ́n ń padà ń ṣàṣìṣe ikú fún wáyé.
قال إني تبت الآن.
Ọlọ́run ní ìsinmi mo túbà mo túbà.
على الذين يموتون وهم كفار.
Ọlọ́run ní àbá Nígbà tuntun bá wí bẹ́ẹ̀ ní máa yé tì. Ayé àdílé ló àpàdà fún lọ fídíò náà.
وجاوزنا.
Ọlọ́run tó láti sọ fún Musa tó sọ fún Fílọ́nà pé dáwọ́ tó ń ṣe dáwọ́ tó ń sọ̀rọ̀. Ọlọ́run náà tó wá gbé ní kúlé tó fẹ́ tẹ̀lé sínú odò lọ́wọ́.
قال إني آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
Fílọ́nà máa sọ, àdébí tí ẹ bá gbé láì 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 lọ́wọ́ ìjẹ́ náà. Fílọ́nà máa sọ bẹ́ẹ̀ ni pé ó ní ìṣe o.
أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
Ó ní ìṣe o. Mo ti wá nígbàgbọ́ sọ́lọ́ táwọn àbí Ìsìráyílà ní ìgbàgbọ́ tó pọ̀ sọ́ba ká.
وأنا من المسلمين.
Tí mo ti di mùsùlùmí.
آلآن.
Àwọn Yorùbá ti wọ́n mú Kùránì ó ní ha.
وقد عصيت قبل وكنت من المفسدين.
Ọlọ́run ò ti balẹ̀ jẹ́ púpọ̀. Ọlọ́run àhá ìyá náà ó ti ṣẹ̀wá púpọ̀ nípa rẹ̀ jẹ́ púpọ̀ ọ̀gá rẹ̀ jẹ́ ó ṣẹ̀wá. Yí ó lé ìdí fún lọ́nà kò lè kó ìtẹ̀ ọba lọ́dọ̀ Ọlọ́run. Ó sì wá jẹ́ ní wọ́n àti ìlú ìgbò létí. Ìyá lè ṣe wá sí fáwọn èèyàn àfa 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 yìí. Ètò lónìí kan làwọn ti wá sí dárí àbọ̀ wa. Ìyẹn lè bá àfa àbí ọba bẹ́ẹ̀ rà á máa yé àbọ̀ bá kú díẹ̀ káàtó. Àmọ́ ní oṣù. Ó ní mẹ́tọ̀, ó ní ìlú làṣẹ bí ìrọ́pìkà.
بالحكمة والموعظة الحسنة.
Ìjọba bẹ̀rẹ̀ ní pé àtìta bá pasanáìtì àwọn èèyàn. Pàápàá jùlọ àwọn òkú ọ̀run. Bí a bá ṣẹ̀ṣẹ̀ wọ́n lójú ayé wọn tó wá lọ tó lọ lálẹ́. Ní ìyá tètè máa ráfẹ́ ní kí kó kọ́ ọmọ àṣà àwọn tí wà láyé àwọn. Níbo lọ́wọ́ à ń sí tó sọ pé ráfẹ́ forí jù. Dàpọ̀. Èyí tó ṣe ní ìta ní ìṣúná. Lọ́dọ̀ àwọn bàbá pasanáìtì dáadáa. Wà ní wọ́n lọ́ra wọ́n lọ́nà tó kó ọkọ̀ báyìí. Gbogbo ẹ̀kọ́ tó tẹ̀sẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ sọ́dún wọ́n ti tó ohun táwọn afá wa bọ̀dá mi ṣe ti ádà.
الله تعالى عنه.
Ẹ̀jẹ̀ àwọn àgbà mi. Lébíà
الله ويعلم.
Àwọn ìmáàmù. Àwọn dàgbà lẹ́nu ni o. Kódà bí wọ́n dá ìsìn báwo lẹ́gbẹ̀ẹ́ lẹ́nu bí wọ́n dá ìsìn àwọn àgbà àgbà ara wa. Ní tó bá kọ́ máa fà wá kàn wá. Ó kàn wá. Dẹ́kun àwọn èèyàn lọ́nà ni o. Ọmọ àgbà ṣe kẹ́kẹ́ ìjọba ọmọ gáàsì ètò. Kò sí ẹ̀yà láyé tí ò ló ti jù. Wọ́n àtọ́wá tó ti ju wọn. Òṣìṣẹ́ alẹ́gbàá máa ń kóra wá lọ kó àyè. Ó lè jẹ́ ẹlẹ́sìn wa kí ọjà adájọ́. Yọ máa kóra wọn wá jẹ́ ní èsì ẹlẹ́sìn wa fún ìwọ lọ jẹ. Ìwọ lọ jẹ àlè sójú òtí wa. Kò sí ìjà àdúgbò wọn mẹ́sìn. Wọ́n gbó níbi àlẹ́ mọ́mọ́. Wọ́n padà sí ìgbà àlè fúnfà yẹn.
أمرت أن رسول الله أمرني ويأتوا عند رسول الله مأمول. عند رسول الله مأمول.
Àwọn ọmọdé àwọn ti láti àti ṣe nítorí àwọn àti ṣe pé mo ṣe náà ọjọ́ tẹ́lẹ̀ ọ̀fẹ́ jẹ́wọ́ kò ní bá wọn. Iṣẹ́ máa ń dáàbò tí a bá jẹ òun wọ́n bá sí lọ́pọ̀ ọ̀gbà wọn tó bá yọ ọ̀rọ̀ lọ́wọ́ tó bá dà bí àwọn àwọn ọmọ fẹ́ gbà lónìí àwọn èèyàn méjì ìlú èèyàn méjì àwọn dáwọn ti ju tí wọ́n gbọ́dọ̀ sí lẹ́nu. Bí ti sí Adámu ṣe lò tó tó bá fi ọmọ bí sí Adámu lò fún ìjọ. Wọ́n wọn ti ju wọn. Ó lè tó wà sí lọ́kà kò sí tó ní ààrẹ ọ̀rọ̀ bá lè lé àwọn ìlú tí mo ṣe. Ẹ̀ẹ́dẹ́ ẹ̀ẹ́dẹ́ àpá àlejò níbi. Ọ̀rọ̀ kílẹ̀ àti lórí mo ṣe lórí ìfẹ́ yìí. So, ìdájọ́ ṣẹlẹ̀.